Ẹlẹ́sàn rí.
Tọ́ mo rò pé kèfèrí ló wá kún mọ́sálásí.
Tọ́.
Kèfèrí ló dá sí mọ́sálásí
Ló gbé tírélà alẹ́ lọ́rọ́ máa pẹ̀rẹ̀ sí.
Inú àwẹ̀.
Inú àwẹ̀.
Kèfèrí lọ́rọ̀ yàn lọ múra yìí.
Sẹ̀mó ló gbé kalẹ̀ bámú yìí.
Òun ló ti sanwó mọ́kà.
Òróró ló ní wọ́n máa já yìí.
Òun náà tó wá lóun gbàwẹ̀.
Òun náà tó wá tọ̀ mí náà bá yín gbà.
Kò sì gbọ́lọ́ kọgbà fọlọ́n bá wa ṣe gbà. Kò sí Islam nǹkan bá wa gbàwẹ̀ ní ǹjẹ́ ló ń tọ̀ ń tọ́jẹ́ kèfèrí lé yọ ọ̀nà yòówù tó wù kó fi jẹ́ kèfèrí.
Tí wọ́n wà lìjẹ́ náà.
Ǹjẹ́ yọ wà lìjẹ́ náà àbóníládà kan lọ́dọ̀ Ọlọ́run tó bá dòjà kìyàmá.
Kìyàmá. Mo gbọ́rọ̀ yìí dáadáa o. Sóní ládàá kìyàmá lérí tí ń ṣe o.
Àbí òní. A rí pé níta Kùránì sọ nípa a'udhu billahi minash shaitani rajim. Bismillahi rahmanir rahim.
Allah.
Wa qadimna ila ma amilu min amal fajalnahu haba'an mansura.
Ọlọ́mọsá gbà bẹ́ẹ̀.
Allahu akbar.
Ọlọ́mọsá burú ọ̀rá
Wa qadimna ila ma amilu min amalin fajalnahu haba'an mansura.
Èròkèrò. Táyé rò lérí àti má di sí Ọlọ́run jẹ́ ọlọ́mọdé okòó lérí yàtọ̀ náà.
Àmín, àmín, bàbá.
Àwọn tí wọ́n bá wá sàmí.
Àwọn ẹni yìí, hum aqwamun ujjilat lahum tayyibatun fi hayatihim ad-dunya wastamta'u biha.
Allah.
Ọkọ lẹ́ni ọ̀rọ̀ mọ́tò fún àfáàní.
Ìmáàmù.
Àbí wọ́n fún wọn fẹ́ nìkan jẹ́ oyè máàmù. Ìwọ kèfèrí lọ ra mọ́tò fún. Ìwọ lọ kọ́lé máàmù. Ọ̀dà ìwọ lọ kọ́ mọ́sáàsì tí máàmù ti máa.
Yóò máa ti kírun.
Tọ́ bá fi kú lérí kèfèrí hùn.
Bẹ́ẹ̀ni.
Mọ́jẹ̀mú ẹyọ kan ṣoṣo náà nù. Tí ẹ bá ti kú àti lè pé lọ́mọ náà. A sì ti lè pé pé kèfèrí ló kú sí. Àti lè pé Àti lè dájọ́ lé lérí, àmọ́ wò sáà.
Àti lè dájọ́ lé.
Àmọ́ ṣàdúrà fún. Ìwọ ẹni yìí sì dáa.
Ìwà rẹ̀ yìí dà.
O sì bá wa yí padà.
Bá ànábì náà ṣe ṣàdúrà fún márùn.
Ee, o sì bá wa yí padà.
Ó bá yí padà.
Ọlọ́run, ìwọ ẹni yìí dá, ìwà tó wà lọ́wọ́ rẹ̀ òsì lọ́wọ́ mùsùlùmí mi gan.
Ilé yóò wúlò fẹ́ sìn.
Eléyìí yóò wúlò fẹ́sí tó bá gba ìsìlámù. Àmọ́ ṣàdúrà fún. Rọjá ẹn. Ipa náà ó fẹ́ kí ni o yọ fọ̀nà mọ́.
Àmọ́.
Tó bá kú lórí pé ń ṣe dáadáa ni tí ó sì yí padà, tó kú lérí ìran èyí ó wù kó jẹ́ nínú kèfèrí, gbogbo ẹnu la fi sọ pé ah, ọmọ náà ni, kò lẹ́sẹ̀ kẹtí ó gbà lọ́dọ̀ Ọlọ́run lálẹ́ kìyàmà.
Lálẹ́ kìyàmá.
Torí Kùránì ti fún wa ní píríncípù, Kùránì ti òfin kalẹ̀.
Fòfin kì í.
Òfin tó sì fi dé òfin kan ní tó ṣe pé méjì ni. Òfin mi ń bẹ yóò jẹ́ kọ̀tìíyù dìlálà, kọ̀tìíyù thubut, kò ní jẹ́ kọ̀tìíyù kí ni o dìlálà. Ó ti yé mo ṣe lọ́dọ̀ àwọn àfa. Òfin tí Kùránì fi dé yìí, kọ̀tìíyù thubuti ni, kọ̀tìíyù dìlálà ní túmọ̀ rẹ̀ òrújú.
Kò dàrú rárá.
Kọ̀dàrú. Ọlọ́run ní wákàdímúná ila ma amilu min amali fajalnahu haba'an mansura. Wákàdímúná, Ọlọ́run láti parí ẹ̀ lọ́dọ̀ àwọn Ọlọ́run.
Àparí ẹ̀.
Ipe gbogbo tí kíni tí kèfèrí bá ṣe níṣẹ́ tọ́wọ́ kú lérí kèfèrí ni, ọkọ̀ mọ́sálásí ni, ọ̀rọ̀ yẹn lọ́mọ́kà ni, ọgbà àwẹ̀ ni, Ó pín nǹkan àwẹ̀ ni, ọ̀rọ̀ mọ̀kàn lè wé tọ́jọ́ mọ́ mùsùlùmí ni, ó tún lé àfáà ṣe ni.
Ó pè nǹkan àfẹ́ ni. Ọ̀rọ̀ mọ̀kàn lè wé. Ọmọ rẹ̀ kékeré.
Àbí òye báwọn. Wàkàdímúnà ila ma amilu min amalin fajalnahu haba'an mansura. Kàdímúnà, Ọlọ́run àti parí ẹ̀. Kàdímúnà àti seba àti ṣe kíni, àti dájọ́ àti dájọ́ tọ́ àti dábàá Ọlọ́run ọba ṣe fẹ́ wípé gbogbo kíni o, gbogbo ẹni tí èyí bá ṣe mùsùlùmí tó bá ṣiṣẹ́ rẹ̀ kan, gbogbo èyí ó wù kó jẹ́ nínú iṣẹ́ rẹ̀ táni ha iṣẹ́ tọ́lọ́run lè ṣe yìí, ó ṣe ọ̀dà àbí ẹ̀kọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Wájà nínú àhù àbá mansura. Àwọn Ọlọ́run ọba á ṣe kíni, á fọn dànù gẹ́gẹ́ bí kíni o, bí ẹ̀gbọ̀n òwú ni.
Ẹ̀gbọ̀n òwú.
Bá a ṣe máa fọ́n ẹ̀gbọ̀n wá àbá mansura á fẹ́ dànù bí afẹ́ àbí ìmọ̀ bẹ́ẹ̀ lùbọ́ ó ṣe kù dànù.
Ẹ̀gbọ̀n òwú máa fẹ́ lọ káàkiri.
Ebi kéèyàn máa mu sìgá báyìí.
Bí ẹ̀fun. Bẹ́ẹ̀ fi ẹnu ẹni sìgá.
Èsì ẹ̀fẹ́ ọkọ̀ lókè ẹ̀ kàn nínú mọ́ni yẹn mahil.
Ó tún wá ṣe báyìí.
Èsì ẹ̀fẹ́ yọkàn parẹ́ ẹyẹn ni.
Allah.
Àmọ́ wá ní àṣírí ní ìsìnkú ṣe eré.
Yọ parẹ́ ni.
Ọlọ́run ti parẹ́ nígbà tó ti kú ní kú kèfèrí hùn. Kò ní dálì kìámà bá nǹkan kan mọ́. Kò sí nǹkan kan tí ó gbà lọ́dọ̀ Ọlọ́run mọ́ lójú dálì kìámà. Ọ̀kan nínú àwọn òfin tí Kùránì gbé kalẹ̀ tó bá kú ní kú kèfèrí. Arákùnrin kan bẹ láyé àná Muhammad sallallahu alayhi wa sallam, Aisha bí àná Muhammad, Aisha ní wà ní Muhammad ibn Jud'an kana fil jahiliyyati yasilu rahim, yasilu Yasilu rahim.
Rahim.
Ibn Judan.
Ibn Judan.
Ẹ mo rò pé Ibn Judan.
Ibn Judan.
Aisha lọ́dọ̀ lè bá nàbì kí ni Aisha wa, Aisha náà fẹ́ béèrè bó ní béèrè yìí ṣe béèrè ni ipe ọ̀rọ̀ Ibn Judan ń ṣe kí ni?
Ibn Judan yìí.
Ń kọ́ òun lórí. Ànábì wa ní Ànábì wa ní kí
Yorùbá lórí lẹ́sìn. Ń kọ́ lórí, ń kọ́ lórí.
Kí ni ń kọ́ lórí níbẹ̀?
Ń kọ́ lórí bí ọ̀rọ̀ Ibn Judan.
Ọ wá ní òrí ìwọ ọkọ mi Ibn Judan sẹ́.
Ibn Judan.
Táwọn wí yìí.
Táwọn wí yìí.
Ó ní káàna fil jahiliya.
Wọ́n ní nígbà tó fi di pé nígbà kó tó di pé Ìsìlámù dé nígbà ìmọ̀ kan.
Yasilu rahim.
Ìmọ̀ sọ ẹbí pọ̀.
Ìmọ̀ sọ̀rọ̀ fẹ́ bí dáadáa.
Ọmọ cousin, ọmọ nephew, wọ́n ti jẹun,
Ọ̀dọ́ rẹ̀ wọ́n ti máa jẹun, yọ kọ́lé fún wọn, gbogbo ẹ̀ ní ó ṣe. Àmọ́ kèfèrí ni, àmọ́ kí ni?
Kèfèrí dúdú.
Kèfèrí ni, àmọ́ gbogbo oore ọ̀dọ́ rẹ̀ ló ti bẹ̀rẹ̀, ọ̀dọ́ rẹ̀ ló rẹ̀ ń ṣe kí ni?
Ló pín sí.
Ló pín sí.
Gbogbo tí ń jọ́ ọmọlúwà ìwà téèyàn fi báyẹn pé èèyàn rèé lọ́nà kú sí lọ́wọ́.
Wa yut'imu al-miskina.
Kò fi máa ní tẹ́bí gan-an. Bọ́bá tó rẹ́ni tí ò ní títí ẹ̀ kù díẹ̀, yìí máa fún lóúnjẹ.
Tó bá kun tí ó jẹ, yóò sì gbé fún yàn.
Yóò gbé fáláìní.
Ah, ìròyìn rẹ̀ fún Àná Muhammad. Fahal dhaka nafi'uhu.
Wọ́n ní tọ́ gbogbo tí ṣe ń sọ ẹbí pọ̀ tí ọ̀fẹ́ kan bí ọjà yìí.
Ìfipá tó jáde kíámà.
Bọ́bá tó ráwọn tí ò ní tí mú lẹ́nu gan yóò sì fẹ́ lè dá padà, yóò sì gbé fẹ́tọ̀ ọ̀hún. Sẹ́lẹ̀ yóò wá sáfà ní sunjọ́ pé dàǹkì àmọ́ ìrẹ́ mọ́ yóò ṣe ọlọ́.
Àmọ́ kú ní kú kèfèrí ni o.
Kú kèfèrí ni o.
Àmọ́ gbogbo ń ta ló ṣe tó jóore ìwà nẹ́bí ṣé yóò wúlò fún lójú àlìkíyámà?
Kò sí láì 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 bọ́lọ̀, kò sí kírun.
Ṣé yóò wúlò fún?
Ṣé yóò sáǹfààní lára tí ń ṣe yìí?
Kí lànàbì sọ, dókítọ̀?
Sallallahu
Dókítọ̀ ní ànábì ní la yanfa'uhu.
Ọ̀parí.
Ní ṣókí, ẹ̀yin lẹ lè tú dáadáa báwọn. Ànábì ní la yanfa'uhu.
Kò láǹfààní kan bí.
Mọ́sálásí tó kọ́.
Mọ́sálásí tó kọ́ láǹfààní kan tí ó Ẹbí tí ń sọ̀pọ̀ kò láǹfààní tí ó ṣe fún un.
Lópin ìgbà tó kú ní. Lópin ìgbà tó ṣe
Oúnjẹ tó yẹ kó jẹ fẹ́rẹ́ ara rẹ̀ tó wá fúri aláìní tó tó ń jẹ padà tó fún un. Lópin ìgbà tí ò ti ṣe láì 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 kó kírun kó di mùsùlùmí lè bọ́ lọ́hùn. Kò sáǹfààní kankan fún un.
Ànábì ní tàlílù ànábì lànábì fẹ́ sọ yìí. Li annahu lam yakun yawman.
Torí pé Ibnu Judianu yìí níjọ́ kan ilé ọjọ́ kan mọ́rí.
Kọ́ sọ pé Rabbi gifiri li khati'ati yawma ddini. Ìtumọ̀ kìnnáyà ni. Ẹni tó gbọ́ lọ́hùn gbọ́ náà gbà pálí kìá mọ̀ mbẹ́. Ee, ìyẹn ni pé kò gbọ́ lọ́hùn ọba kọ́rí, kò sọ la ilaha illallah rí, kò kírun rí, kò gbà wẹ̀rí, kò ní wà ní Jánnà. Ọ̀dà gbogbo sẹ́tọ́ bá wá ṣe òun kọ́ bó láti wá ṣe.
Yọ bá tẹ́kùn lọ.
Wọ́n wá ní ulaika aqwamun. Àwọn afá wa dáhùn pé ulaika.
Àwọn tá a wí wọ̀nyẹn tí wọn ò nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run.
Tí wọ́n bá kú.
Tọ́jà pé ní wọn ò ṣe ìsìláàmù tí wọ́n fi lè bọ́lọ̀ gbogbo ọrẹ wọ́n sì ta tán fọmọ mùsùlùmí, wọ́n kọ́ mọ́sálásí, wọ́n rọ opó lọ́wọ́, wọ́n rọ ọmọ òrukàn lọ́wọ́, ẹni wọ́n fẹ́ gba ìtọ́ lọ́wọ́ rẹ̀ fúnra ara rẹ̀ ni wọ́n bá gbà á, ẹbí tó fẹ́ bàjẹ́ fúnra rẹ̀ ni wọ́n so pọ̀, àmọ́ kò ní gbàgbọ́ nínú Ọlọ́run, kò sì kírun, kò sì ìsìláàmù lè bọ́lọ̀. Irú ẹni bẹ́ẹ̀ tó bá wá kú, wọ́n ní wọ́n wá sọ báyìí pé Gbogbo sẹ́ rẹ̀ tó bá ṣe kò lè sàǹfààní fún láì.
Ma yanfa'u amaluhu. Ọ̀dà Ọlọ́run ní ránṣẹ́ ẹni tó bá ṣe eré láre.
Bẹ́ẹ̀ni.
Gbogbo kọ́ mọ́sálásí.
Tọ́.
Ara mọ́tò fáfá.
Tọ́.
Ara yẹn lọ́wọ́ múra.
Tọ́.
Lọ́pọ̀lọpọ̀ ẹ̀tọ́ àánú márùn bẹ́ẹ̀ bá wádìí omi dáadáa ẹ rí pé ẹ kèfèrí kan lọ́rùn.
Ẹni tí èsì mùsùlùmí bẹ́ẹ̀ náà tọ́ra àwọn ẹlòmíì.
Tọ́rẹ́ lómi lọ. Gbogbo àwọn sẹ́lá dáa yìí bó ní ẹ̀san rẹ̀?
Kí ni ó máa jẹ́ san?
Àwọn afáwa ní ulaika aqwamun ujjilat lahum tayyibatuhum fi hayati dunya. Àwọn tẹ́ rí yẹn, gbogbo oore tí wọ́n ṣe tó jẹ́ oore dáadáa tó kún àwọn ọlọ́wọ́ bá lójú, gbogbo ẹ̀ làwọn ọlọ́wọ́ bọ́ san wọ́n lẹ́san ẹ̀kún tó kú láyé. Ọ̀nà táwọn àgbà san wọ́n lẹ́san, a lè jẹ́ kọ́ dáa fọ́mọ wọn fún ní najabatul awlad, káwọn ọmọ wọn máa yàn.
Sí. Wọ́n yanjú.
A lè fàlàáfíà jogún fún wọn.
Lọ.
A lè fọ àlàáfíà rọ́pò orí tí wọ́n ṣe fún wọn.
A lè fẹ́ mú kókò.
Wọ́n lè jẹ́ lẹ́nu kúkúrú tẹ́lẹ̀tẹ́lẹ̀, káwọn olórí tí wọ́n ṣe ń ká ṣe kí ni o?
Ká fún wọn lẹ́mìí gígùn.
Ká fún ẹlẹ́mìí gúngùn sí. Kò yé báwọn. Wọ́n lè wà nù wàhálà kan, ká torí orí tí wọ́n ṣe kí ni, ká gbé wàhálà yẹn.
Ó lè jẹ́ kó lè dín bẹ́ẹ̀ lọ́wọ́ rí orí tí ó tán ni. Kọ́lọ̀ wá torí rẹ̀ kó wá tó jí kọ́rọ̀ àwọn àrọ́mọdọ́mọ rẹ̀.
A lè fi kún Tọ́ kọ́lọ́n tó ajọ́ra àwọn gbogbo àwọn orí báyẹn. Ulaika aqwamun ujjilat lahum tayyibatuhum fi hayatihim dunya wastamta'u biha.
Allahu Akbar. Gbogbo ń tọ́lọ̀ fẹ́ wọ́n sì ti gbádùn pẹ̀lú ẹ̀.
Tọ́.
Àti kórè wọn lójú fún wọn láyé.
Ọ̀kan nínú ọ̀rọ̀ àwọn àfáà tí wọ́n sọnù, èyí tọ́pọ̀lọpọ̀ àfáà lọ bẹnu ìpè kò sí kankan tí wọ́n gbà wọ́n lọ́dọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ méjì ní mẹ́bí ọ̀rọ̀ yìí. Àfáà kan ní ń kèfèrí tó ṣoore láyé, òun náà yọ gbẹ̀san láyé. Àwọn ọ̀sọ́ pé yọ wà nìjẹ́ náà o, àmọ́ afẹ́fẹ́ oore tó ṣe láyé wọn máa bá òun náà díẹ̀díẹ̀. Àmọ́ afẹ́ oore tó ṣe láyé wọn tó bá dòdò àlèkè àmọ́ bí ọ̀wọ́ náà ni ọlọ́wọ́ máa ṣe náà yẹn ní fúfú yẹ fún díẹ̀díẹ̀.
Fẹ́ sùn náà. Lọ, toró náà ń sẹ̀dẹ̀ fáwọn
Torí ń ṣẹ̀dẹ̀ fáwọn èèyàn. Àwọn òní ọwọ́ àlìjẹ́ náà o, àmọ́ ṣe ṣe kí ni?
Yọ gbẹ̀san.
Yọ ẹ̀san wọn sàn kàn dálìjẹ́ náà pẹ̀lú àbí ọba wọn náà, iná wọn máa ṣe kí ni?
Yọ mọ
Yọ máa fúyẹ́ díẹ̀ díẹ̀. Wọ́n ní agbàgbé ní àdísì méjì kan, àdísì Urwa tí Bukhari gbà wá àti àdísì kan Ibn Hajar táwọn náà gbà wá, ipe Abu Lahabi, ìfẹ́ máa fà á púpọ̀ mọ́ni.
Bẹ́ẹ̀ni.
Ipe Abu Lahabi nígbà tí ó kú, ó bá di ọjọ́ Monday, ọjọ́ àtìní, ṣe é mọ̀ pé arábìnrin kan bẹ tó jẹ́rú fún Abu Lahabi, arábìnrin táwọn pè ní Suwaiba, òun ló gbọ́ nígbà wọn bí àná Muhammad, òun ló múrò dùnú yẹn, Ẹrú sì lọ jẹ́ fábúláàbì Suwaiba yìí.
Náà.
Òun lá gbọ́ pé ọmọ ẹ̀gbọ́n Abúláàbì, ìyàwó ẹ̀gbọ́n Abúláàbì bímọ tí ń jẹ́ Àmìnà, ọkùnrin sì ló bí. Sẹ́gbẹ́ bàbá ànábì ti kú, òun lọ́wọ́ lọ lè fún Abúláàbì ní kíni o, ló lè fún ní ròdùnú níjọ́ kíni o, níjọ́ Monday, níjọ́ àtìní.
Tó sì dédé ọjọ́ tí wọ́n bí ànábì.
Ti dèdè ọjọ́ tí wọ́n bí ànábì.
Sallallahu alaihi wasallam.
Ọmọ ìyàwó àbúrò rẹ ti bí, ìyàwó ẹ̀gbọ́n rẹ ti bí mà, inú àbílàbí wa dùn bẹ́ẹ̀ ó ti bí mà. Ẹni pásá kan bẹ nílọrin yà wọ́n bẹ́ẹ̀ bá tó bá ń ṣépè níyàn mọ́jọ jẹ́pẹ́nu rẹ ni wọ́n ti máa gbọ́ pé ìwọ náà lọ́ọ́ lè sọ fẹ́ni tó ń ṣépè ní pé wà lẹ́nu báyìí ń ṣépè lọ, ìwọ náà kọ́kọ́ ṣépè ní kó tó ṣépè lẹ́nu padà. Wọ́n ní bàbá ọba kan nínú àwọn bàbá wa lù lọ ní àyè, bàbá ọba lù lọ nìkan, ẹnìkan ń ṣe bákan, ẹnìkan wá ka sínú ọkà sínú kí dọ́kítọ̀ ọkà sínú téèpù, ọwọ́ afẹ́ sòfófó ni ẹni náà ṣe rí gbúgbẹ́ yìí mẹ́rin, ọwọ́ adébẹ̀ ó náà láàárọ̀ jáde ọpẹ́ ẹni báyìí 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 ní ti ń sọ ni nípa yín kọ́lá kẹ́ẹ̀fì lè gbà mí gbọ́. Ọwọ́ pílẹ̀ kí sẹ́ẹ̀tì fún bàbá náà. Àwọn ni bàbá wọn kọ́kọ́ sí pèlè.
Mílíọ̀nù nàmá. Wàjúrò fàmá.
Abẹ́rẹ́ báwọn ìgbẹ́ ọwọ́ gan ìwọ́ tó wá fún mi ro dùn ìnúró ìbànújẹ́ ìwọ́ gan ni wọ́n ní wèrè. Kí ni wọ́n ṣe lọ́rùn gbà tó gbọ́?
Ọ̀tán wọ́n falẹ̀ yá ọ̀tán.
Ee, àbẹ́rẹ́ báwọn irú ẹ̀ náà làbúrò àbí ṣe pé wọ́n tó múrò dùn níwáyìí àìmí ló dùn wọ́n náà nú báyìí pé ìró búlù wọ́n bá mú lọ́dún yẹn mọ̀ pé wọ́n náà ni wọ́n kọ́kọ́ ṣépèlé àìmúrò búlù ìbáyàn.
Allah má fan tí ọ̀dà ká.
Ẹ mọ̀fọ́n tí ọ̀dà ká. Àbúlà àbí nínú oore tó ṣe láyé kèfèrí ni, àmọ́ Sùwébà tó jẹ́rú ẹ̀ nígbà Sùwébà lè fún nínú kí wọ́n ti bí Ànábì wa Muhammad.
Ànábì. Sallallahu alaihi Kí ló ṣe?
Kí ni àbúlà àbí ṣe? Àbúlà àbí ní òun bọ́kùn ẹrú kúrò lọ́rùn rẹ látòní, òdọ́rú mọ́, ó ti dọmọlúàbí.
Allah.
Máa lè dáyé rẹ gbé.
Ó fi máàkì pa ànábì dáyé.
Ó fi fìdùnnú hàn.
Ìdùnnú tiẹ̀ náà.
Nígbà ní Muhammad dáyé.
Sallallahu alaihi wasallam.
Ìjọ tó sọ rẹ̀ ni ọwọ́ àwọn àdìsí tí mo wí àtàdìsí kan tí bẹ́ẹ̀ àti gbà wá ibẹ̀ náà, àwọn àdìsí mẹ́tẹ̀ẹ̀ta Bukhari gbà kan wá àtàbàtì àdáhù tó jẹ́ àmọ́ gbogbo bí yóò ṣe jẹ́ tó lò jáde kí á mọ̀ òun náà pẹ̀lú oore tó ṣe òun náà yóò máa ṣe kiri.
Wọ́n Yóò máa gbé fúyẹ́.
Ọlọ́run máa gbé fúyẹ́ fún Ee, díẹ̀ díẹ̀, Ọlọ́run máa gbé fúyẹ́ fún díẹ̀ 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 ló fi ajé káwọn afọ òpin sí ọ̀nà mẹ́rin lórí ọ̀rọ̀ yìí lẹ́yìn ọ̀nà méjì tí kíni o.
Ṣé kàtígórì nìyẹn? Lẹ́yìn méjì tàkọ́kọ́.
Àwọn kan ní oore tó bá ṣe láyé, Ọlọ́run ti mọ̀nà tí ó gba sánlẹ̀sán rẹ̀ láyé.
Àmọ́
Kò ní kankan lọ́dọ̀ Ọlọ́run jáde kìá mọ̀.
Àmọ́ yóò wọ̀ náà.
Yóò wọ̀ náà ni, kò sí òun ní í ṣe fúfúyẹ́ kankan fún.
Excuse kankan.
Kò sí fúfúyẹ́ kankan ní àti máa ń jáde kìá mọ̀. Àwọn kan sọ yìí, wọ́n sì mẹ́rin wọn wá bá a ṣe dákọ̀.
Àwọn kan sì ní.
Àwọn kan ń tàbúlà àbí tó ṣẹlẹ̀ ńkọ́?
Tọ̀ ebi kẹfẹ́ lílo náà.
Èmi kẹfẹ́ lílòun náà, Ọlọ́run sì ń ṣe kí ni?
Òun tiẹ̀ tó ta.
Làwọn àfa wa tọwọ́ bọ ẹ̀rí tí wọ́n fi ṣèjẹ́rìí pábúlà àbí Ọlọ́run ṣe fúfúyẹ́ fún un náà. Àwọn aládìsí àbúlà àbí òun ìpè àdìsù mùsàlù ní láyé ṣe àlìsìṣàbù bíi wọ́n ládìsù àdìsù mùsàlù ní tí ìbá ṣe mùsàlù sàhábà bẹ́ẹ̀ bá yìí sọ bẹ́ẹ̀ pẹ́ mùsàlù tàbí yìí ni àbí sọ̀kì sìgáàbù tàbí yìí kọ́nà lọ́dọ̀ àwọn afáàmì wọ́n ní kíbárù tàbí yìí bẹ́ẹ̀ kó lọ́ àrísálà wọ́n lámìyà zikúrú máa ń fọ́kàwú mina sàhábà bá rọ̀ fáàní àdìsà ìlànà nàbí sallallahu alaihi wasallam mubashara fa hadha al-hadith hadith da'if min qabil al-kino al-mursal ad-da'if ni mo kò ti yá ọlọ́mọ kí ó bá ṣe sọ̀rùn wọ́n láti sí tó bí orin tá a kọ́ àdìsí pábúlà bí wọ́n kà fáfà fún wọn lánàá wọn rí ìjọ kan ìpètọ̀ bó ṣe ṣe kẹfẹ́ ní sọ́lọ́run tó bó ló ṣe bọ́lọ́run ó ní lájọ́ tóun ti wà láti àmọ́ ìhun òrí dáadáa rí, àmọ́jọ́ kan bẹ tóun máa ń fura bọ́lọ́run máa ń ṣẹ̀jẹ̀ fún òun jọ́ tóun ṣoore fún Sùwé ojú àtìní tí ń jẹ́jọ́ tóun bọ́kùn ẹrú kò lọ́dọ̀ Sùwé bàtọ́ wá fún òun ní ròdùnú ìpè wọn bí àná Muhammad oore lòun ṣe òun dunnú ṣiṣẹ́ Ọlọ́run ẹ̀sán ìjọ òun dàbí pé ìjọ òun Ọlọ́run máa ń ṣe ìyàwó ní kíni o, òun máa ń rátẹ́gùn rọ̀ níjọ́ tóun ṣoore.
Gbogbo ọjọ́ àtìní. Ìyá náà lòún jẹ, àmọ́ ìyá ń fúyẹ́.
Àwọn afáwọn láti sìn ń gẹsẹ́ àdísù dọ̀ yìí fún un. Ó pé àkàkà mọ̀ fi ṣe kíni mọ́, ká mọ̀ fi ṣe kíni o, ẹ̀rí mọ́ ipe àdísù dọ̀ yìí fún náà fi kọ́ nìyẹn. Àbí ìbá àwọn kan ní wọ́n ní al-amru muta'alliqun billahi subhanahu wa ta'ala wala mani'a fihi aqlan. Ẹ mẹ́jọ àtọwọ́ bọ̀, Ọlọ́run lè ṣe tó wúlò jáde kìámọ̀ n ta kàmọ́ ní pé kèfèrí òní wà jẹ́ náà tó bá kú lérí kèfèrí, àwọn kọ́ máa díyàkú fún kọ́ máa léyàkún èyí wọn ọ̀dọ́ Ọlọ́run lọ́wọ́ ọba Ọlọ́run ló ṣe kí ni o ní ó ṣe. Ẹ̀kẹta lọ́rọ̀ tí wọ́n sọ nínú ọ̀rọ̀ yìí, wọ́n ní aláfáàdì anáwó mọ̀ọ́sùlù tábàtẹ̀ sọ́pá àdìsí yìí anábì sọ lóòótọ́ àbí àdìsí tó wà sọ̀hí òní ipe àdìsí mọ̀rìfún òní àdìsí mọ̀ọ́sùlù ni fa innahu yu'addu min khususiyati rasuli sallallahu alaihi wasallam. Ipe anábì lọ́lọ́run kan fi tàbúlà bí òun dá lọ́lá Tí kèfèrí mi bá ṣe kèfèrí tó wá ṣe dáadáa, gbogbo dáadáa yóò kó ṣe dáadáa, Ọlọ́run ní òbẹ̀ ló jáde kí àwọn tó wá kú lérí kèfèrí.
Ọlọ́run fi ta lọ́rẹ. Allahu akbar.
Ipe tẹ́lẹ̀ yìí nínú àwọn khususiyati anábì ni.
Àbísà ànábì lẹ́sànù.
Àbísà ara kẹta fi ṣe dáadáa tẹ́ ṣe fún ànábì ọ̀yàtọ̀ fún dáadáa tẹ́ ṣe fáwọn èèyàn yòókù.
Àbísà dámáfà ànábì nù. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, Ó fi ṣẹ̀dẹ̀ fún ni.
Wọ́n lé lẹ́yìn àlè fi george. Tọ́ ẹ̀kẹrin òun ni Ìmáàmù Qurtubi sọ, ó ní hádà takhfif khasun, hádà takhfif Khasun bi hada àbí man warada an-nassu fihi, ó lé lẹ́yìn ọ̀gbọ́n ìlú tàbúlà àbí nìkan lọ. A lè gbé lọ ibi ọ̀rọ̀ kèfèrí mi tó kú ní kèfèrí tó ṣe dáadáa, òun ò ní dáadáa kankan lójú àlùkìyámà. Iná tó bá sì wọ̀, Ọlọ́run ò ní ṣe kíni, kò ní dín nǹkan kan kù fún ẹnu tí àwọn àfáà tí wọ́n sọnù. Tá bá fẹ́ gbádùn ọ̀rọ̀ yìí, kálọ̀ lé wo tíra kẹta pé ní Sahih Bukhari, hadithu rọ́kọ̀m 4829, káṣí wo Sahih Muslim rọ́kọ̀m nọ́mbà 214, káwọ Fathul Bari sharh Sahih Bukhari, káwọ mujalladu ẹlẹ́kẹsàn, káwọ page 145 sí 146.